Who to meet in the presidency. So the only thing they want to do is to work with. We want this whole nonsense to stop as quickly as it can so that we can just move on. Because gbogbo àwọn kìnìún tó ń dìrọ̀ mọ́ kìnìún yìí ó ti pọ̀ jù. Gbogbo ẹjọ́ lọ́la ìyàwó mi yàgbẹ́ mi ò nù dí kìnìún kan is getting nauseating and it's disgusting. We need to move on. This thing is pinning all of us down and we need to move over. Or you don't want to move on. You don't want us to move on. Don't you want justice for Mohbad so that we can move on?
I was a very, very sharp guy.
Day one, day two, when Damola was arrested. Ah! As wọ́n máa tàn yín lórí sísá, àwọn máa lọ gba béèlì, àwọn máa lọ ṣe kinní kan. Àwọn máa ṣe kinní kan. I think bóyá card wọ́n yẹn náà tún ṣe. I don't know whether she said anything disgusting about day one, day two, day three, day four, day five, day six, day six. Because that's what they do. They thought it's like Lagos, the way they were doing the nonsense they were doing. And Abebusi Nkori is because, as it is now, number one, Abuja no be Lagos. Number two, our cry is being heard. Number three, the security of this country is also concerned. So we just have to come together because the whole stuff about this one is look into the matter and whatever it is, harmonize and prosecute. Not the one they were doing in Lagos and putting the nurse and spending there. That is àwọn tó kọ́kọ́ ṣe é nìyẹn. And that's it. They pick those ones not on the murder of Mohbad. They charge them for whatever crime they saw they've committed, and those ones are on ballot. So that's what we should know now. That those spending, the one for spending and the nurse in Lagos, not about what murdered Mohbad, is the little crime they committed within that time. So àwọn yẹn ti ń fèsì yẹn lọ. So now the bigger crime, which is how Mohbad was murdered, is which is of course what Lagos State Police Command are unwilling to prosecute on. And now there is that directive that it should be done in because it's too clear. Wọ́n dẹ̀ fi wọn kó bá ìjọba ni, wọ́n fẹ́ fi kó bá àwọn tó nílùú. And that is why it is important that this justice must be served.
We still dey ask questions. We still dey
When Mohbad was murdered, who went into the house, saw everything. They saw where the bleeding, the real blood. They knew where it was coming from. Nobody, the same people tó jẹ́ àwọn tó wà nílé, àwọn family member náà lè ṣe kọ́ ló máa testify. If the public were already seeking justice, the public lawyer would have sought an audience to go and see Mohbad's body. A public lawyer that would represent. That's why the same family, gbogbo àwọn squad wọn yẹn, they knocked off anything public lawyer, anything NGO. Gbogbo iṣẹ́ táwọn kìíní àwọn kìíní kan gùrẹ́sì gbogbo wọn Bukky Jesse iṣẹ́ tó ṣe fún wọn nìyẹn. Those are the dirty jobs they did in the quest of justice. Justice. They debated on it, they made a mess of it. We spoke about the neighbor, they made a mess of it. Everything, don't condemn. They thought that is how they seek justice and they were looking, Yomi ẹ̀ sọ̀rọ̀ jù, Yomi ẹ̀ ti overgive. Ẹ máa nìyàn lára tó olú òní wà first láti sọ pé, let me just explain. What is there? Why am I hiding? And it's so funny, they can't even understand that what we are doing that. Wọ́n yìí sọ pé tó bá sọ pé NGO wọ́n máa rí èrò, ta ló máa kó gbogbo ojú ẹ̀ jáde pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń ṣe. Any little thing they castigate, any little they put your picture out, any little thing they go for your family. Queen of TikTok. Ó lọ nìyẹn. Ṣé orílẹ̀ wọ́n máa ṣe blue job o? Gbogbo àwọn onídọ̀tí bàbá bàbá yẹn lọ́mọ ẹ̀kú bàbá ẹ̀yin lẹ́ máa ṣàlàyé fún bàbá lọ́mọ ẹ̀kú. So, Ṣáà ń lo ọ́n lọ́wọ́ agbára, ọ́n lọ́wọ́ agbára àwọn ọba.
Call the shots.